Nítorí ọ̀rọ̀ Natasha, Akpabio yarí. Olórí ilé-ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè yìí, Godswill Akpabio, ti kọ̀wé ránṣẹ́ sí ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn láti lòdì sí ẹjọ́ tí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá dá, níbi tí wọ́n ti pàṣẹ wípé kí ilé-ìgbìmọ̀ asòfin pé Natasha padà sí ìdí iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí aṣòfin lẹ́yìn táwọn aṣòfin dá sẹ̀ríà ìgbélé olóṣù 6 fún un. Ìwé ìpẹ̀jọ́ tí Akpabio kọ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 14 oṣù kejì ọdún yìí ló ti gbé síwájú ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ẹ̀ka tìlú Àbújá. Ẹjọ́ tó pè tako ìdájọ́ ilé-ẹjọ́ gíga tó dájọ́ lórí ẹjọ́ tí Natasha pè nítorí bí wọ́n ṣe ní kó lọ́ọ́ rọ́ọ̀kú nílé ní Akpabio ti ní òun kò faramọ́ ẹjọ́ náà. Ó ní ẹjọ́ tí adájọ́ Binta Nyako dá lọ́jọ́ 4 oṣù kejì ọdún yìí, níbi tí wọ́n ti dá òun Akpabio lẹ́bi pé òfin lọ gbélé ẹ̀ táwọn ṣe fún Natasha Akpoti-Uduaghan ti pọ̀ jù tí kò sì tún bá òfin mu, àti wípé kí àwọn pè é padà sílé ìgbìmọ̀ asòfin kò tẹ́ òun lọ́rùn, òun sì ń fẹ́ kí wọ́n tún ẹjọ́ náà dá. Akpabio nílé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ kò láṣẹ lábẹ́ òfin láti dájọ́ lórí ọ̀rọ̀ abẹ́nú ilé-ìgbìmọ̀ asòfin nítorí ó ju nǹkan tí wọ́n lè dá sí lọ, gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé òfin ètò ìdájọ́ ilé wa Nàìjíríà ti ọdún 1999. Nínú àwíjàre táwọn ikọ̀ agbẹjọ́rò rẹ̀ gbé kalẹ̀ ni wọ́n ti ń sọ wípé ilé-ẹjọ́ gíga ọ̀hún ṣe àṣemáṣe pẹ̀lú bí wọ́n ṣe dájọ́ lórí ọ̀rọ̀ náà. Wọn ò bá ti jẹ́ kí àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀nà àtẹ̀lé ètò ìfúnniláǹfààní àti èyí tó ń rí sí ọ̀rọ̀ òde nílé-ìgbìmọ̀ asòfin jókòó lórí ọ̀rọ̀ náà kí wọ́n yanjú rẹ̀ gẹ́gẹ́ bí ìwé òfin àwọn asòfin àgbà ti ọdún 2023 ṣe là á kalẹ̀. Ilé-ẹjọ́ kò ṣàmúlò òfin àwọn asòfin lórí agbára àti àǹfààní èyí tó ń dáàbò bo ìjókòó àwọn asòfin, títí kan ọ̀rọ̀ tí wọ́n bá sọ lásìkò ìjókòó ilé àti ohunkóhun tí wọ́n bá fẹnu kò lé lórí. Akpabio tún dá ilé-ẹjọ́ gíga ọ̀hún lẹ́bi lórí bí wọ́n ṣe kó ọ̀rọ̀ rẹ̀ dànù tí wọ́n dojú àṣẹ tó ti pa ṣáájú bolẹ̀, títí kan iye oṣù tí wọ́n fún Natasha láti fi lọ́ọ́ jókòó sílé. Ó ní àbòsí àti àṣẹ tí kò ní jẹ́ ìtẹ́wọ́gbà ní bí wọ́n ṣe sọ wípé kí wọ́n dá Natasha padà sípò rẹ̀. Ó ní ọ̀rọ̀ Natasha ní ilé-ẹjọ́ fi dájọ́, àti pé pẹ̀lú bí obìnrin aṣòfin ọ̀hún ṣe ti kọ́kọ́ ṣe sí àṣẹ tí ilé-ẹjọ́ pa pé kí ẹnikẹ́ni nínú àwọn méjèèjì tọ́rọ̀ kàn má sọ̀rọ̀ lórí ẹjọ́ tó wà níwájú wọn níta gbangba, wọ́n tún tẹ̀síwájú lórí ẹjọ́ náà. Bákan náà ló ní kóòtù ọ̀hún tún kùnà láti tẹ̀lé òfin ilé-ìgbìmọ̀ asòfin tó sọ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ pe ilé-ìgbìmọ̀ asòfin lẹ́jọ́ gbọ́dọ̀ ti kọ́kọ́ kọ̀wé sí akọ̀wé ilé-ìgbìmọ̀ ní oṣù 3 ṣáájú kó tó gbé wọn lọ sílé ẹjọ́. Akpabio wá gba ẹnu àwọn lọ́ọ̀yà rẹ̀ sọ fún ilé-ẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn wípé kí wọ́n kó ìdájọ́ tí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ti kọ́kọ́ ṣe lórí ọ̀rọ̀ náà tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ó ní ilé-ẹjọ́ gíga ọ̀hún ti kọjá ààlà wọn lórí ohun tí òfin gbà wọ́n láàyè mọ́ pẹ̀lú bí wọ́n ṣe fún ilé-ìgbìmọ̀ asòfin nímọ̀ràn lórí ọ̀rọ̀ abẹ́lé àwọn asòfin, èyí tó dàbí kí ènìyàn máa ṣe àtúnṣe sí òfin àti ìlànà ilé-ìgbìmọ̀ asòfin ilé wa. Ká rántí pé nínú oṣù kẹta ọdún yìí ni wọ́n dá Natasha, aṣòfin tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, dúró sílé fún oṣù 6 nítorí tí wọ́n ní ó kọ ọ̀rọ̀ sí Godswill Akpabio tí í ṣe olórí ilé-ìgbìmọ̀ asòfin lẹ́nu. Lọ́jọ́ Ẹtì Fúráìdè, ọjọ́ 4 oṣù kejì ọdún yìí ní ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá dájọ́ lórí ọ̀rọ̀ náà nígbà tí wọ́n pàṣẹ wípé kí Natasha san fáìní mílíọ̀nù 5 náírà nítorí àṣẹ ilé-ẹjọ́ tí kò tẹ̀lé. Adájọ́ Nyako ní kí ilé-ìgbìmọ̀ asòfin pé obìnrin náà padà kíá nítorí iye oṣù tí wọ́n bù fún gẹ́gẹ́ bí sẹ̀ríà láti dúró sílé ti pọ̀ jù.